Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A sọ lọ́dún tó lọ wípé àwọn èèyàn wọ̀nyí ti múra tán, wọ́n kàn ń dúró de order ni. Order ọ̀hún ló ti wá dé báyìí. Ẹ wá ríbi tọ́lọ́run ti mú wa, Ọlọ́run má já wa, egbò mu látàrí. Àwọn Fúlàní wọ̀nyí lọ́pọ̀ jù nínú ọlọ́kadà Èkó. Ẹ sí abẹ́ seat wọn, ẹ rí AK-47 ń bẹ̀, ó ní bí wọ́n ṣe ń ka síbẹ̀. Lára wọn náà ni wọ́n tún wá pọ̀ nínú àwọn tí ń wa bọ́ọ̀sì báyìí. Majority àwọn míì tí wọ́n bá kó odidi bọ́ọ̀sì, wọ́n ó kidnap gbogbo wọn, wọ́n máa pẹ́ bí wọ́n kọ̀ọ̀kan. So wọ́n ti wọlé tì wá lára tán pátápátá, ọ̀nà àti jáde fún wa lọ́wọ́ kù. Now àti wá di ẹ̀mí tí kìí sunlé àná nínú ilẹ̀ bàbá wa. Ìbẹ̀rùbojo jálè sùn mọ́. Wọ́n fẹ́ wọ́n ń jìyàn gbé lójúmọmọ lọ́sàn-án gangan. Ká tó wá sọ tàjìn, ká tó sọ tìdájí. Àwọn ọmọ tí wọ́n kó ń lè ṣàìbò ni wọ́n kó wọn lọ sáà ti rí wọn gbà. Àwọn tó wọlé sẹ́kìtì táwọn ará Èkìtì mú, ká ní wọn ò rí wọn mú, ìbò ni wọ́n sọlẹ̀ sí? Because wọn ò ní specific destination, wọn ò níbì kan pàtó tí wọ́n ń lọ. Èmi àtẹ̀yìn jọ ń kọjá, à ń rí wọn lé epo, ilé epo tí wọn ò tí ì kọ́ tán, uncompleted buildings, à ń rí wọn ń bẹ̀, àsọ nǹkan kan. Business as usual, àkàn kọjá ń bẹ̀ ni, àwí nǹkan kan, àpariwo síta. Àwa tá a sì tún pariwo síta, àgbọ́gbọ́n tí làwọn èèyàn ń gbọ́. Á ti wá ṣèyí sí nbòlá bá yàrá gbà. Ojúlálá kan fi sọ́rí. Èmi Àkàndá ti ń pariwo lọ́jọ́ pípẹ́ nígbà tí wọ́n dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ṣé ẹ gbàgbé mo sọ wípé propaganda làmọ̀tẹ́kùn ọ̀hún padà já sí? Tẹ́ bá rántí dáadáa lọ́dún tó lọ tí mo fi béèrè wípé sàmọ̀tẹ́kùn tá a béèrè ni wọ́n fún wa, wípé àwọn gómìnà wa ti gbàbọ̀dè. Àmọ̀tẹ́kùn tí wọ́n fún wa tí ò lágbára, because ó jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́ ìgbà tí wọ́n ní káwọn tó fẹ́ join Àmọ̀tẹ́kùn kí wọ́n máa join online pẹ̀lú qualification. Ẹ dákun, ṣé iṣẹ́ ọ́fíìsì làmọ̀tẹ́kùn ni tẹ́filẹ́ ń bá ní qualification kan, bọ́yọ̀ OND ní, bọ́yọ̀ HND ní, kí ni wọ́n fi ṣe? Wọ́n ní kẹ́kẹ́ àwọn tó lóògùn, àwọn tó lágbára, àwọn tó lè gbé nǹkan dání, àwọn tó lè gbé ẹrù dání. Igun àkùkọ bàbá mi kan láíláí, àkùkọ bàbá mi kan láíláí, ìkókóró eṣu kan ní bẹ nídìí ẹ̀, bọ́ bá ta àrá ní jáde lẹ́nu ẹ̀. Àwọn èèyàn tó lágbára tí wọ́n dáńtọ́, tí wọ́n gbójú, tí wọ́n sì gbónu ńlá ní kẹgbà sí Àmọ̀tẹ́kùn. Now, advice tí mo fún wọn nígbà yẹn òun ni wípé kí akọpẹ́ Ìbàdàn kọ́mọ́kọ́ tògbómọ̀ṣọ́, ẹ jẹ́ kí Àmọ̀tẹ́kùn ó wá láti inú ìlú kọ̀ọ̀kan, nínú ìlú kọ̀ọ̀kan kí wọ́n lè yàn rẹpẹtẹ nínú Àmọ̀tẹ́kùn, níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n lè yàn rẹpẹtẹ ńbẹ̀. Kò sẹ́ni tó lè mọ ilé túbi onílé àyímọ̀nà ọgbàjọ́ lọ́gbà lọ. Ta ló fẹ́ mọ̀ ìyá ọ̀sọ́jọ̀sọ́? Ojú àlejò lè tóbi lásán, kò lè fi rìnà tọmọ onílé. Àwọn èèyàn tí ń bẹ nínú ìlú lọ́mọ bíi tá àlá lé wọn dé, tá àlá lú wọn dé. Wọ́n mọ ibi tí wọ́n lóko sí, wọ́n mọ ibi tí wọ́n lẹ́gàn sí, wọ́n mọ ibi tí wọ́n nígbó ńlá sí, wọ́n mọ ibi tí ìgboro wọn wà. Àwọn wọ̀nyí la ní kí wọ́n máa yínú gbó. Ibi tá a máa padà resort ẹ̀ sí náà lélẹ́yìí. Kíran Yorùbá ọmọ sùn. Mo gbé oríyìn fáwọn aráàlú Èkìtì, wọ́n ti jí tiwọn, àwọn ò sùn mọ́. Ìpínlẹ̀ Ọ̀ṣun bó ní ojú oorun lẹ́wà ní abẹ́ ti jí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ alpha, ṣé kí wọ́n máa wọlé bá wa ká mọ kaskọ́ọ̀sì náà ni? Àwọn eléyọ̀ wá dúró láti wọlé mọ́. Ẹgbọ́n tí Yerima Shettima sọ, ó ní òun máa tó bẹ̀rẹ̀ sí ní ju missile Sí south tẹ gbogbo àwa tá à ń pariwo pé a fẹ́ ya kúrò lára Nàìjíríà, bó dàbí ẹni pé ọmọdé ń ṣe wá, àtàwọn Yíbò. Ó ní tá a bá tètè panu mọ́, òun máa bẹ̀rẹ̀ sí ní release missile. Ìjọba kankan mọ̀ pé èrì rẹ̀. Bó bá jẹ́ ilẹ̀ Yorùbá la ti sọ bẹ́ẹ̀, wọ́n ti ní ká mórí wá. Ṣé àwọn àgbà wa sì tún fi wá ṣe òṣèlú náà? Sáwọn senator wa sì tún fi wá ṣòṣèlú náà? Àwọn sọ́jà tó wá dó tì wá lọ́rùn, kí ni tí wọ́n fẹ́ ṣe? Mo láǹfààní àti sọ fún ọmọ Yorùbá tí ń gbọ́ mi wípé wọ́n wá fi àwọn sọ́jà yìí tọ́ wa. Tá a bá fàjàngbọ̀n, tá a bá la fẹ́ protest lọ́la, kí wọ́n ó kọjú sí wa, tá a bá wá sọ pé a fẹ́ bá wọn jà, kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní da nǹkan rú, kíjọba wá kéde state of emergency nílẹ̀ Yorùbá so that ọ̀gá Muhammadu Buhari wọ́n lè wà níbẹ̀ beyond 2023. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ò ní pé sọ́jà ọ̀ wá dìtẹ̀ gbàjọba. Ọjọ́ yà wá lẹ́nu pé kò yẹ kíyẹn ó tún wáyé mọ́, pé áá àwọn ọ̀làjú ti dènà ó, sọ́jà ò lè dìtẹ̀ gbàjọba ń bì kankan. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pó lè ṣẹlẹ̀. Ìdí ni pé United Kingdom ó wà lẹ́yìn àwọn Fúlàní. Àwọn ìpàdé tí Buhari ń lọ ṣe ń bẹ̀ nìyẹn tó fi ń sọ pára òun ọ̀yá, òun fẹ́ lọ gbàtọ́jú. Now, àwọn èèyàn yẹn wá máa support nǹkan ìgbésẹ̀ tán bá fẹ́ gbé kágbára má bàa kúrò ní North. Daddy wa àbí uncle wa àbí bọ̀dá wa tí wọ́n láwọn fẹ́ jàre ní 2023, a gbọ́ wípé ọ̀rẹ́ wọn gọ́lọ́n bá wa fún wọn lálàáfíà ara, because àwọn gbàdúrà kí wọ́n kú. Èèyàn ìgbàdúrà kọ́ta rẹ̀ ò kú kó lè bá a rí ìṣerere rẹ̀. Afẹ́kàn padà wálé láyọ̀ àtàláfíà. Yorùbá Nation, ńgbà tá a bá gbà á, ká lè mọ́ lọ kí wọ́n lé pé sáà eré ni ẹ pè fún wa o, àwàdà lẹ pé o, ṣùgbọ́n Ọlọ́run tó máa ń ṣàwàdà dòótọ́, ọba wa sọ dòótọ́, because effort tí wọ́n ń waste lórí ohun tí ò wúlò yìí, kálò ni wọ́n lò lórí ọ̀rọ̀ Yorùbá Nation, yóò tètè bọ́ sí fún wa. Bóyá làwọn mọ̀ wípé igbó dídí làwọn ń sán, bóyá ni wọ́n mọ̀ wípé ibi táwọn rò pé ọ̀nà ń bẹ, igbó ní bẹ ń bẹ, because àwọn èèyàn tí mò ń wò yìí, wọn ready láti gbéjọba lẹ̀ fún anybody come 2023. Ẹni tí bá ń fa ń fà kókó rẹ̀ ṣòfò tó lálàáfíà, òun tó ń kó àṣedànù o, because àwọn èèyàn tí mò ń wò yìí, wọ́n fẹ́ kí nǹkan ti dàrú before 2023. Wọ́n ti unleash àwọn Fúlàní yẹn against wa so that tán bá ń pààyàn ń bí, tán dáná sunlé ń bí, á lè sọ dogun, yóò lè di wàhálà ní ńlá. Àwọn sọ́jà ò lè dìtẹ̀ gbàjọba, péjọba olóṣèlú ọ̀wọ́ọ̀kì mọ́. Àwọn fẹ́ kí nǹkan balance, àwọn fẹ́ kí nǹkan rọlẹ̀ díẹ̀ káwọn tó ṣètò ìdìbò míì. Ǹjẹ́ sọ́jà máa wá lásán? Ǹjẹ́ mi délé tán bá wá náà ni wọ́n padà? Ọmọ Yorùbá mélòó ló wà lókè nínú iṣẹ́ sójà? Mélòó ní ń bẹ láàrin wọn tẹnu rẹ̀ tọrọ? Ńgbà kan ẹ̀ máa sọ wípé ghost worker, ghost worker ń bẹ ń bì kan. Let me ask you, sir, ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín mọ̀. Ọ̀sínbàjò, kí lẹ lè pé ghost worker ní? Ẹni tí ń gbowó oṣù láì ṣiṣẹ́ kankan. Fẹ́mi Adésínà ńkọ́? Ghost worker ní. Wọ́n ti fi Gárúbà Ṣéù, wọ́n fi pa Fẹ́mi Adésínà lẹ́nu mọ́. Gbogbo ojúṣe Ọ̀sínbàjò, Gárúbà Ṣéù òní ń gbà ṣe. Ìran Fúlàní ò ní trust ẹ̀yà míì láéláé, whether you like it or not. Anybody tí bá ń tẹ̀lé wọn, ó kó àṣedànù, ó kó àrìnù, because wọn ó gbé dójúgbó. Tí wọn ò bá pa lójú ọ̀nà, wọn ò tiẹ̀ pa ni wọn àfi kán sèèyàn dójú kú. And trust me, Fúlàní ò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.